It is crystal clear that today is a unique day, a unique day of a unique person. It is crystal clear that today marks the birthday of a precious friend, a wonderful partner, a pious young damsel, an exquisite young lady, an entrepreneur par excellence. It is crystal clear that today is the birthday of the CEO Crystal Beauty, Ile-Ife, Iretiayomi Esan Ọmọ Mọ́mì. Ireti is a beautiful work of art from Almighty God. She is a rare gem. I join your numerous customers, your numerous admirers, your numerous well-wishers across the globe to celebrate you on this auspicious birthday. May God continue to grant you long life, healthy life, prosperous life, crystal clear, beautiful life. May all your lofty dreams be accomplished. May all your beautiful desires be met by Almighty God. May all your ardent wishes come to pass. May God Almighty say amen to all your solemn prayers. Ìrètí Ayọ̀mí, arẹwà ọmọ Ayégbájú Èkìtì, ìwọ lọ̀rẹ́ Máyégún, ọ̀rẹ́ àgbà Akin, ìmùlẹ̀ ọmọọba Àkàndé Ọláìtàn, ó kú oríire ọjọ́ ìbí. Ìrètí Ayọ̀mí, ọmọ wọn láyégbájú Èkìtì, Èkìtì kété olókè méjì takọtabo lórí ara wọn, òkè lèkékì mọ́tò láyà. Èkìtì torí iyán bá wọn rògùrọ̀, bàbá yín torí ìdẹ́wẹ́rẹ́ bá wọn dọ́wọ́ gbọgbọrọ. Ẹ̀yin lọmọ òòdó àrà, ẹ̀yin lọmọ ẹkùn tó ń fi torítorí, ẹ̀yin lọmọ ẹkùn tó ń fi tìrùtìrù, ẹ̀yin lọmọ ẹkùn tó ń ṣeré orí ìpá. Èèyàn tí ó gbéná wojú ẹkùn yìí ó sì mọ́ra wọn. Ìrètí Ayọ̀mí, ìwọ lọmọ aṣọyẹ̀sóru, ìwọ lọmọ alọ́yẹ̀múyín, ìwọ lọmọ alágogo àjílù. Congratulations on your birthday. Have a splashing birthday celebration. Have a wonderful birthday celebration. Have a fantastic birthday celebration. Ìrètí Ayọ̀mí, àṣèyí ṣàmọ́dún.
First, let me say to you, I cannot wait to see you. You are the treasure I've been waiting for. Do you know how much I really need you? I dey pray for the day when I can finally kiss you. You know, say every day I dey pray for you. Oh, in my heart today is a permanent place for you. That's why my heart it dey beat like do do bang do.